Ní ojú iṣẹ́.
Your angels at work.
On assignment.
On assignment.
Áńgẹ́lì rẹ ní ojú iṣẹ́.
Your angels on assignment.
Áńgẹ́lì rẹ ní ojú iṣẹ́.
Your angel on assignment.
Níbi tí a kọ́kọ́ kà yẹn, ó ní pé yóò fi àṣẹ fún àwọn áńgẹ́lì rẹ̀
The first place read says that he shall give charge to the angels to
láti gbé ọ lọ́wọ́, láti pa ọ́ mọ́ ní gbogbo ọ̀nà rẹ̀.
To keep you in all your ways.
Ìyẹn ni wípé áńgẹ́lì kan wà tá a yàn mọ́ ọ.
It implies there are angels that are attached to your life To be working with you.
Attached to your life. Láti máa bá ọ ṣiṣẹ́ pọ̀. Àwọn áńgẹ́lì wọ̀nyí la pè ní òjíṣẹ́.
These angels were called servants to you.
Àwọn òjíṣẹ́ ni wọ́n jẹ́ fún ọ.
They are servants to you.
Ọlọ́run yàn wọ́n láti máa jíṣẹ́ fún ọ ni.
God appointed them to be working for you.
Àwọn áńgẹ́lì wọ̀nyí, ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n.
These The workers of God.
Ọlọ́run rán wọn sí àwọn tó bá ti ní Jésù lólúwa tó gbàlà.
And God sent them to those that have received Jesus Christ as their Savior.
Ṣùgbọ́n o ò lágbára láti pàṣẹ fáńgẹ́lì.
But you have no power to order angels.
O ò ní agbára láti pàṣẹ fáńgẹ́lì.
You don't have power to,
Ṣùgbọ́n ìránṣẹ́ rẹ ni wọ́n.
but they are your servants.
Ọlọ́run ni máa ń pàṣẹ fún wọn on your behalf.
God give them orders on your behalf.
Torí náà, o ò láṣẹ lórí wọn.
Because of this, you have no power over them.
Ṣùgbọ́n ìránṣẹ́ rẹ ni wọ́n jẹ́.
They are your servants.
However, it is completely unscriptural to worship angels. Ó jẹ́ nǹkan tí ò bá Bíbélì mu kéèyàn máa jọ́sìn fún áńgẹ́lì. Angel Gabriel,
Your Gabriel,
Angel Raphael, mímọ́, Angel Michael, mímọ́.
your Raphael, holy, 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 for all these angels.
Àwọn ọ̀rọ̀ yẹn lòdì sí Bíbélì.
All these words are very wrong to the Bible.
Nínú ìwé Ìfihàn orí 19 ẹsẹ̀ 10.
Of Revelation,
Nígbà tí Ọlọ́run fi àwọn ìṣípayá hàn Jòhánù olùfẹ́.
When God made a revelation to John the Beloved,
Nígbà tó rí àwọn ìfihàn yẹn tán, ó rí ó rí áńgẹ́lì Ọlọ́run tó yọ sí i.
when he sees all the revelation, he saw the angel of God appear to him.
Ó wá wólẹ̀, ó fẹ́ jọ́sìn fún áńgẹ́lì.
And he bowed to worship the angels.
Áńgẹ́lì yẹn wá sọ pé, má ṣe bẹ́ẹ̀.
And the angel said, "Do that not.
Má ṣe kó mi sínú ìyọnu.
Don't put me into trouble."
A kò lè jọ́sìn fún ẹnikẹ́ni àfi Ọlọ́run nìkan.
We cannot worship any other beings except God.
Má ṣe ṣe bẹ́ẹ̀.
Don't do that.
Ó lòdì sí pé kó o máa jọ́sìn fún mi.
It is contrary for you to be worshiping me.
Jésù nìkan ló tó jọ́sìn fún.
Jesus alone is worthy of our worship.
A kì í jọ́sìn fún áńgẹ́lì.
Because of this, we don't worship angels.
Nínú ìgbékalẹ̀ ìjọba Ọlọ́run, in the government of God, government of God, God's government.
In the In the government of God, humans are greater than the angels.
Ènìyàn ju áńgẹ́lì lọ. So it will be an insult of the highest order. Ìwọ tó jù yẹn lọ kó wọ́n máa jọ́sìn fún ẹni o.
It shall be an insult for you that is bigger than the angels to be worshiping angels.
A kì í gbàdúrà sáńgẹ́lì.
You don't pray to angels.
Sàmúkọ́ àwọn ìjọ mi tó fẹ́ gbàdúrà, wọ́n á ní lórúkọ Jésù mímọ́, lórúkọ Angel Michael, wọ́n á wá pa orúkọ yẹn pọ̀.
Some religions are praying to angels.
Báwo ló ṣe máa fi ẹni tó dá nǹkan ẹni tó dá nǹkan tó fi sínú ìpele kan náà pẹ̀lú tó dá?
Mingle the name of God with the angels? It is not right to put God in the same place with angels.
Ní ọmọ lọ́wọ́. Jésù ló dá wa áńgẹ́lì tó wá fẹ́ ó fẹ́ gbàdúrà.
Jesus created angels and if you want to pray,
Ó wá gbé orúkọ Jésù, ó gbé sí ìpele kan náà pẹ̀lú áńgẹ́lì tó fọwọ́ rẹ̀ dá.
And you put the name of Jesus in the same state with the angel he created himself.
So ó lòdì pátápátá.
It is contrary totally.
A kì í gbàdúrà sáńgẹ́lì.
Don't pray to angels.
A kì í jọ́sìn fáńgẹ́lì.
Don't worship angels.
Torí ìránṣẹ́ ni wọ́n.
Because they are servants.
Sí àwọn tó gba Jésù lólúwa tó gbọ̀rọ̀ kan wọn.
Those that receive Jesus Christ as their Lord and Savior.
Ẹ bá ti ń ṣe àṣìṣe, kó má ṣe mọ́.
Anybody doing that mistake should stop from doing it.
A kì í pàṣẹ fáńgẹ́lì.
You don't command angels.
Ṣùgbọ́n Ọlọ́run máa ń pàṣẹ fáwọn áńgẹ́lì nípa tirẹ̀.
But God command angel because of you.
Therefore, join me as we exploit under God the assignment of angels in your life.
Ẹ darapọ̀ mọ́ wa bí a ṣe ń wo ìránṣẹ́ Ọlọ́run.
Àwọn iṣẹ́ àwọn áńgẹ́lì nínú ayé rẹ̀.
Àwọn iṣẹ́ àwọn áńgẹ́lì nínú ayé wa.
Number one, they are sent to bring good news to your life.
A rán wọn láti mú ìròyìn ayọ̀ wá sínú ayé wa.
Ìròyìn ayọ̀. Now, we're going to look at examples of people that were visited with good news.
A máa wo àwọn ènìyàn tí Rán ìràn wá mú ìròyìn ayọ̀ wá sínú ayé rẹ̀.
Number one, angels were sent to good news, to send with good news to Abraham.
A rí i pé áńgẹ́lì mú ìròyìn ayọ̀ fún Ábúráhámù.
Angels were sent with good news to Abraham.
Wọ́n mú ìròyìn ayọ̀ wá fún Ábúráhámù.
Three of them came during the afternoon,
Àwọn mẹ́ta wá ní ọ̀sán.
and they came with good news that his wife will conceive and bring forth Isaac.
Wọ́n dẹ̀ wá pẹ̀lú ìròyìn ayọ̀. Pé ìyàwó rẹ̀ yóò lóyún, yóò sì bí Ísákì.
Angel was sent to Manoah and his wife
A rí i pé áńgẹ́lì bákan náà wọ́n lọ sọ́dọ̀ Mánóà àti ìyàwó rẹ̀ pẹ̀lú ìròyìn ayọ̀
with good news that the wife will conceive and bring forth Samson.
pé ìyàwó rẹ̀ yóò lóyún, yóò sì bí Sámsónì.
Angel was sent to Zachariah and Mary respectively with good news.
A rí i pé áńgẹ́lì bákan náà rán lọ sí ọ̀dọ̀ Màríà àti Sakaraya ọkọ rẹ̀ pẹ̀lú ìròyìn ayọ̀.
With good news. So angels are sent to deliver good news.
A rí i pé àwọn áńgẹ́lì a máa rán wọn láti lọ jíṣẹ́ ìròyìn ayọ̀.
Number two assignment: angels can be sent to fight your battles.
Iṣẹ́ ìránṣẹ́ kejì ni pé àwọn áńgẹ́lì a máa rán wọn láti wá jà ogun wa.
To fight your battles.
Àwọn ogun tó ń dí wa lọ́wọ́, kí wọ́n wá bá wa jà á.
Most times, when God wants to send angel of good news, he sent Angel Gabriel.
Ní ọ̀pọ̀ ìgbà tí Ọlọ́run bá fẹ́ rán àwọn áńgẹ́lì fún iṣẹ́ ìròyìn ayọ̀, máa rán áńgẹ́lì Gabrieli.
That department headed by Gabriel is department of good news.
A rí i pé ipò tí áńgẹ́lì Gabrieli dì mú yìí, ó jẹ́ ipò ìròyìn ayọ̀.
That's what they do.
Eléyìí ni nǹkan tí ó ń
All the angels under him, that's what the work they do.
Gbogbo àwọn áńgẹ́lì ní abẹ́ rẹ̀, iṣẹ́ tí wọ́n ń ṣe ní eléyìí.
The second angel is Angel Michael, who headed the warfare section of God.
Àwọn áńgẹ́lì tó ń ṣiṣẹ́ ìkejì, àwọn ni áńgẹ́lì jẹ́ pé àwọn ipò tí ó yẹ ni wọ́n máa ń dì mú.
Iṣẹ́ ogun ni wọ́n máa ń jà.
Iṣẹ́ ogun.
Angel Michael is the head of that team, that department.
Angel Michael, a rí pé iṣẹ́ ogun ni a máa ń fi rán òun.
So, angels can be sent by God to fight your battles.
A rí pé àwọn áńgẹ́lì a máa ń rán wọn láti Ọlọ́run láti ja ìjà wa.
For instance,
Fún àpẹẹrẹ,
angel was sent to fight Pharaoh and his host.
A rí pé áńgẹ́lì á rán wọn láti dojú ìjà kọ Fáráò àti àwọn ọmọ ogun rẹ̀.
Angel came and shook the wheel of Pharaoh's chariots.
A rí pé àwọn kẹ̀kẹ́ Fáráò ní áńgẹ́lì wá tí wọ́n sì mì jìgìjìgì.
So angel will fight one's battle.
Àwọn áńgẹ́lì wọ́n máa ń ja ogun àwọn ènìyàn.
Number two, angel was sent to fight for Joshua against the power of Jericho.
A rí pé áńgẹ́lì wá láti jà fún Joshua sí àwọn ará Jẹ́ríkò.
Before Jericho collapsed,
Kí Jẹ́ríkò tó tó di wíwó,
angel have gone ahead
a rí pé áńgẹ́lì ti lọ síwájú
to destroy Jericho in the spiritual realm.
láti wó Jẹ́ríkò ní ìpele ti ẹ̀mí.
Number three, angel was sent to fight for Sedekiah, no, Hezekiah and his people. To fight for Hezekiah and his people.
A rí pé áńgẹ́lì bákan náà wọ́n wá láti jà fún Hesekiah àti àwọn èèyàn rẹ̀.
That was where we read Second King chapter 19, 35.
Eléyìí níbi tí a kà ṣáájú.
Now, when angel came, 185,000 soldiers died.
Nígbà tí áńgẹ́lì wá, A rí pé àwọn ọ̀gọ̀rọ̀ ológun wọ̀nyí tí wọ́n sọ yìí, wọ́n kú.
They became dead.
Wọ́n kú.
Just one angel
Torí áńgẹ́lì ẹyọ kan.
slaughter of 185,000 soldiers.
A rí pé ó pa gbogbo àwọn èèyàn wọ̀nyí, ológun wọ̀nyí.
They became dead.
Wọ́n di òkú.
Why? Because God wanted to fight for his own children.
Nítorí ẹnìkan fẹ́ kí wọ́n jà fún àwọn ọmọ òun.
Ọlọ́run fẹ́ jà fáwọn ọmọ tirẹ̀.
Àwọn Ọlọ́run wọ́n jà fún àwọn ọmọ tirẹ̀.
So he sent angel.
Ó rán áńgẹ́lì.
Angel was sent to strike Herod dead.
A rí pé áńgẹ́lì ni a rán láti lọ lu Hẹ́rọ́dù pa.
Why? Because he was standing against the gospel.
Nítorí pé ó ń ṣe lòdì sí ìyìn rere.
Ọlọ́run máa ń rán àwọn áńgẹ́lì láti jà fún ènìyàn. Ọlọ́run ní rán wọn o.
God is the one sending angel to fight for people.
Arákùnrin kan, Ó lọ bẹ bàbá rẹ̀ wò.
One man, He went to visit his father.
Ó dẹ̀ fún bàbá rẹ̀ lóhun tó lágbára.
He gave his father what he have the power.
Bàbá rẹ̀ wá sọ fún wípé kò ní dáa fún.
And his father said, It will never be well for you.
Pé yóò di ẹdun arinlẹ̀.
Shall
Pé ṣé ìtẹ́gbẹ́ rẹ̀ fóun ló wá fóun yìí?
This what your mate are giving their father?
Ọ̀sẹ̀ tó tẹ̀lé.
The next week,
Ọjà tó ti order fún láti Singapore.
The market
Ship tó ń gbé ọjà yẹn bọ̀, ó dẹ̀ rì sínú agbami.
The ship that is bringing the goods
Èpè tí bàbá rẹ̀ ṣẹ́ fún.
inside the sea.
Ó wá sí ìmúṣẹ nínú ayé rẹ̀.
Because of his father came to an fulfillment in his life.
Arákùnrin ó dẹni tó ń tọrọ jẹ kó tó jẹun.
This man became a beggar before he.
Ẹnikẹ́ni tó ń fi ọ́ rẹ̀.
Anybody cursing you,
Iná Ọlọ́run kó dáhùn lára ẹ̀.
answer in his life.
Arákùnrin wa lọ síbi àdúrà tó gbóná jẹjẹ.
This man went to where prayer is.
Wọ́n ní wọ́n gbàdúrà pé ẹnikẹ́ni.
And they pray that anybody, if your father, if your mother, if your brother, if your that is trouble
Ìbá jẹ́ bàbá rẹ o. Ìbá jẹ́ ìyá rẹ o. Ìbá jẹ́ ẹ̀gbọ́n rẹ o. Ìbá jẹ́ ẹ̀gbọ́n rẹ o. Tó bá ń jọ̀wọ́ ayé rẹ. Ó yá gẹ́gẹ́ Ọlọ́run máa fi dà, máa fi gé, máa fi gé, máa fi gé, máa fi gé.
Power of God will be cutting them to pieces.
Arákùnrin gbàdúrà bẹ́ẹ̀ tó lè gbàdúrà.
And this man pray as if he's not going to pray.
Lẹ́yìn oṣù 3.
After 3 months,
Wọ́n kàn pé arákùnrin yẹn lórí fóònù.
he was called on phone that his father fell
Pé bàbá rẹ̀ ṣubú. Pé kó máa bọ̀ sí.
and should come to the hospital.
Nígbà tó máa dé hospital.
When he got to the hospital, the father been fixed with And God told the man, "You have forgotten the prayer you prayed.
Bàbá ti wà ní oxygen. Ọlọ́run wá sọ fún arákùnrin pé ó ti gbàgbé àdúrà tó gbà.
Anybody that is He has sent angel there to go and
Kóun rángẹ́lì lọ síbẹ̀. Tó lọ fi idà kọlù.